Oríire.
Alhamdulillah.
Àti ń wá náà ìbábá kàlẹ́ ní èjì, ìnáà sọ̀rọ̀ 20 ọdún lé. Wọ́n kà sí kọjá 20 ọdún. Ó ní 26. Ìtí ó sì wà lẹ́mìí àti mọ́rọ̀dún lẹ lọ́kàn wọn. Ìpé wọn ọ̀mọ̀ sí lọ́dún yìí. Ọlọ́pàá ní ọmọ àṣẹ ń sin mo sáà dúpẹ́ fún.
Alhamdulillah.
Lẹ́yìn pé mo gbọ́ pé àwọn àlejò lọ́wọ́, mo tún mú ayé Yorùbá. Oní tó awí lọ́wọ́ náà ló tó sọ Yorùbá. Inú ló dùn débẹ̀. Mo bá bàbá rẹ̀ mú kí mo bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwùjọ rẹ̀ Ọlọ́run lè jẹ́ ọpọ́n ká.
Amina.
Ní ọjà adé yìí ó tún máa dá a sí ni.
Amina.
Gbogbo ẹ̀yin tó kọ̀ bá ẹ kú oríire. Tí Ọlọ́run ní kí òjò káwa mọ́bi ọ́ dáa. Wọ́n bá ká àyà bàbá mi náà, èèyàn máa pọ̀ kiri. Sọ̀nà lọ́kọ̀ wò. Ẹni ọ̀rọ̀ rẹ̀ dáa pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ilẹ̀ tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ọ̀sẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀ dáa tó lọ́dọ̀ Ọlọ́run. A ní bá tiẹ̀ mú àbáwọ̀ ìmáàmù àgbà lọ. Ìmáàmù wa ní Ọ̀fà, sàábì wa Dr. Suhaib. Ìwòlé ìsáni ẹ, Ọ̀fà ní ẹ sì wà. Wọ́n rọ́jú lọ́gbàá lọ ní. Ó lọ́ bàbá di dáadáa lónìí. Ìgbà tí wọ́n lọ ọbẹ̀ ojú òòrùn wọn, á wọ́n máa fi lélẹ̀. Ń fi ẹbí, ará, bàbá, ìyá, níwọ̀n àlọ́ ìlú tó yẹ pé ìdí ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ dàgbà pa á. Irú ẹ̀ lásọ àbá ṣe. Tí dáwà bá dúró Yorùbá, ilẹ̀ Ìgbò ńkọ́? Ọ̀ráyà ilẹ̀ náà gbọ́ ní gbogbo wọn lò. Ilẹ̀ Ìgbò ńkọ́? A ní nǹkan kan tó pọ̀ ń bẹ̀ wò. Kódà wọ́n challenge jàmáà wa gan-an. Tí jàmáà bá ní nǹkan kan nílẹ̀ Ìgbò lọ́hùn, bóyá bí ẹ̀ka wóró ní ọ̀dẹ̀. Kò dúnlẹ̀ ní ọ̀dọ̀ wa ní. Ta ni ó wà lọlẹ̀ Ìgbò náà wa? Tí wọ́n ṣàdéhùn pé lóògùn Ọlọ́run, lèwàáwò bàbá wa mọ́fìdíyà máa ń lọ nàró ẹ̀ nílẹ̀ Ìgbò. Bó ti rí mọ̀ sọ̀hábà náà ń kiri nù. Wọ́n kà rọ̀jú ní ẹbí lọ́bẹ̀. Ayà ilé àgbọ̀ ni ẹ gbọ́ yé pé wọ́n á ní ìlàsọ Muhammad. Gbogbo ayé lọ́lọ́run rán sí pátá. Sẹ́nu bàbá mọ́fìdíyà náà gbé lọ. Gbogbo ayé lọ́lọ́run rán wọn sí. Pàápàá jùlọ nílùú wa Nàìjíríà tá a wà. Pẹ̀lú sójú ọ̀nà máa tọ̀ lọ́hùn. Ẹjẹ́ wa náà sojú kòkòrò lábẹ́ hùn. Ká lọ àwọn àlù tí mo wí hùn. Ó lọ bá àlọ́ ìlú tó jìnnà, ó kò ní ìbẹ̀ ní tí ò sí mọ́sáàsì ń bẹ̀. Kí ló mú akáwọ̀ lọ fi igi yọ́lẹ̀ ń bẹ̀? Ká máa rán sí dáwà wá ń bẹ̀. Oyè kan bẹ ní ọ̀nà Ọ̀yọ́ bíi nígbà táwọn máa lọ ńgbà náà. Àbà kan ìgbà ìdáàpọ̀ àbá káwọn ará bẹ̀ wọ́n sì pé wọ́n ti sọ̀rọ̀ yé lánàá, ẹ máa múra o. Kò sí mọ́sáàsì ń bẹ̀. Kò sí mọ́sáàsì kankan ń bẹ̀. Kápẹ́ ní ọ̀nà Ọ̀yọ́ sí bí. Ó bí ẹ̀kọ́ tí mọ́sáàsì bá ti ẹ̀wọ̀n tẹ́ bá ń kírun tẹ́ wọ́n kì í yàrá ni. Ó láti wá lo àdéhùn lánàá fi sọ yìí. Ó lẹ́yìn tó bá pèpè sójú ọ̀nà àtọ̀lọ́. Jẹjẹrẹ kan orí jẹ́ ya fọ́tò ìyà kan láìpẹ́ yìí. Ó jẹ́ lọ sí pàdé yẹ̀yẹ́ kan láìpẹ́ yìí. Ó ní òun sojú àwa mùsùlùmí bẹ́ẹ̀. Àlọ́ yẹn tó jẹ́ pàdé àwọn ẹlẹ́sìn. Ọ̀fà àyè náà dá padà sí ọ pé àbẹ̀ ọ́. Alọ́run níṣẹ́. Àlejò jókòó tán ọ. Ìjọ ńlá tó Ọlọ́run láti gẹ́ ọ́dà lójú wọn lọ́rọ̀ orúṣẹ́ báwọn. Tó wọ̀ lọ́lọ́ sojú ní owó nípa lọ ságbé alágbe náà ní ọ́tẹ́lẹ̀. Ọ̀rọ̀ lọ pé ọlọ́ ságbé o. Ọlọ́run ṣe gómìnà ìlú kan ló pè é láìpẹ́ yìí. Wọ́n tọ́jú owó fún ẹ. Pé abẹ́jọ máa ṣe àlàáfíà alọ́bẹ̀ ọ̀. Àmẹ́ni ọbẹ̀ ṣẹ́. Ẹ kàn kí bọ gbogbo nǹkan lójú kiri. Ẹ máa bẹ̀sẹ̀ jẹ́. Alóyè ọ̀dà sojú àwa mùsùlùmí. Ìwọ́n ta lẹ́jọ́ jókòó. Ó dà nínú yín gan wọn ò yàn ọ́. Ká tó wá gbé gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, ta ló bí ọ̀sẹ̀? Tó wù ní pọ̀ wọn tó jẹ́ kiri. Ta ló bí ọ̀sẹ̀?
Mọ̀hánù ò lo ọjọ́ orí tó pọ̀.
Àwa mọ Islam tánà bíi tó launch láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ soríire láyé, Islam tánà bíi launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn ẹ̀. Now, Islam tánà bíi launch ní àárín 23 years kò sílẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Bá a mọ̀ Islam yẹn, Islam yẹn Mọ́kà ló ti bẹ̀rẹ̀. Ìgbà tí Mọ́kà ò bá ọ wáyé sí Mẹ́dínà abẹ́ẹ̀kọ́ ni. Islam ti máa ń wáyé ni, Islam authority ni, Islam agbára ni. À á ṣe débi kọ́tọ́rìtì ò wà. Ẹ gbàgbé pé Islam kankan ń bẹ nílẹ̀ káàró òjìrè, torí tí ń bẹ nílẹ̀ káàró òjìrè kò nọ́mà. Àwa mọ Islam tánà bíi tó launch láàrin 23 years. Wọ́n bá sì ń wá oríire tó fẹ́ soríire láyé, Islam tánà bíi launch láàrin 23 years yẹn, kò sí Islam kankan mọ́ lẹ́yìn ẹ̀. Now, Islam tánà bíi launch ní àárín 23 years kò sílẹ̀ Yorùbá. Generation yìí sì ní opportunity láti launch ẹ̀. Bá a mọ̀ Islam yẹn, Islam yẹn Mọ́kà ló ti bẹ̀rẹ̀. Ìgbà tí Mọ́kà ò bá ọ wáyé sí Mẹ́dínà abẹ́ẹ̀kọ́ ni. Islam ti máa ń wáyé ni, Islam authority ni, Islam agbára ni. À á ṣe débi kọ́tọ́rìtì ò wà.
Akí Ọlọ́run, àfi àyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ tí adú àsìkíkí tá gbé Ọlọ́run ọba, kí Ọlọ́run ọba kó wọ́n ṣàìgbà kíkí wa, kí Ọlọ́run ọba kó wọ́n ṣàìgbà yìn wa tí a ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà pé a kú dédé àsìkò yìí. Ọlọ́run ọba yóò mọ̀ kún wa nínú gbogbo àdáwọ́lé wa. Ọlọ́run ọba kò ní dá wa láàmú. Pàtàkì jùlọ, mo fi àwọn videos bíi méjì kan ránṣẹ́ sí wa ní orí kíní àtàwọn pictures kan. Alákọ̀ọ́kọ́ nínú rẹ̀, mo ní fídíò orúkọ rẹ̀ tí jẹ́ Waziri tó pera rẹ̀ ní Waziri, Waziri Ìwó tí ń pera rẹ̀ ní Waziri Yorùbá land, àwọn obìnrin tí ó ń tó install wọn fún position tí wọ́n wà yẹn. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ sì tún ní ọ̀rọ̀ tí Ọmọláàsán tó sọ. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀, òun náà ni àwọn pictures Ọmọláàsán pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ó sọ síbẹ̀ níbi ọ̀rọ̀ rẹ̀ yẹn, and picture Waziri tún ya fọ́tò pẹ̀lú àwọn benefactors wọn, that is àwọn tí wọ́n sponsor wọn lórí àwọn nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú wa ní ilẹ̀ Yorùbá. Mo gbìyànjú láti ṣe ìwádìí mi níwọ̀nba àti tèmi. Ẹ ó rí i pé nígbà tí Waziri tí wọ́n mọ̀ sọ àlàyé tí ó ṣe, ó ní àwọn dúpẹ́ pẹ̀lú kíní tàwọn wọn táwọn wá ṣe, that is àpéjọ wọn tí wọ́n máa ṣe ní gbogbo ọdọọdún. Ó ní àwọn dúpẹ́ pọ̀ fọ́lọ́run wípé wọ́n ti ń bá a bọ̀ ní ìsìn, ó ti tó ọdún 26, which is about 26 years ago ni wọ́n ti ń ṣe gbogbo tó ń ṣe yìí. For you to have launched something 26 years ago, the plans must be there before then. Kẹ́ lè mọ̀ pé wọ́n ti gbìyànjú àti pé bí ó bá ṣe rí yóò ṣe rí, wọ́n ti ń láwọn plans wọn kalẹ̀. Níbi àwọn wáàsí yẹn kéékèèké, mo ra pick àwọn nǹkan kéékèèké mi níbẹ̀. Ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ nípa báwọn ṣe máa lọ sí gbèríko táwọn lọ dá mọ́sálásí lẹ̀ nǹkan kan. Mi ò gbé títí bí tilẹ̀ àwọn Yíbò tí wọ́n sọ̀rọ̀ bá àwọn náà ti mọ̀ pé àwọn ò lè penetrate wọlé Yíbò àfi tó pé wọ́n kàn fẹ́ fẹ́ràn wọn ṣe kùndí lókù. Pọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá ń bí wọn ò lè ṣe fáwọn Yíbò ń bẹ̀ yẹn. Wọ́n fẹ́ràn wọn, wọ́n jẹ wọ́n oúnjẹ ni. Ìyẹn ò sí wọn ní tàbí ṣùgbọ́n. So ibi tí wọ́n gbé ti lè ṣe náà ni ibi tí wọ́n gbé ti ń ṣe yẹn tó jẹ́ pé láàárín àwa Yorùbá tó jẹ́ pé a ò ní ìfura wípé wọ́n ń gba ilẹ̀ fún àwọn Fúlàní ni. So mo wo fídíò kan tẹ́nìkan fi ránṣẹ́ láìpẹ́ yìí tí wọ́n kàn wo briefly, mo wò lórí YouTube, lórí Facebook. Mo bá rí níbi tí wọ́n gbé ti ń sọ̀rọ̀ pé even àwọn Haúsá gan fúnra ara wọn gan náà ti ń pariwo pé ẹ gbà wá o, ẹ máa yan o, Haúsá là wà wà kì í ṣe Fúlàní o. Ẹ̀ ń kàn kan gbogbo rẹ̀ papọ̀ ní tí Fúlàní bá dà yín ní nǹkan rú àti Haúsá àti gbogbo wọn lẹ̀ mọ́ fìyà jẹ jù.
Ń kẹ́kọ̀ọ́ àwọn ọmọ àwọn mẹsẹ̀. Ẹ lọ rí wo history Nàìjíríà pátápátá débi tá ibi tá a bá dé. Ẹni tí ń jẹ́ Haúsá gangan, tó yẹ pé ẹ̀jẹ̀ Haúsá gangan lòun, tí kò sí mixture kankan lára ara rẹ̀, ò tí ì ṣe president ní Nàìjíríà rí. Wọ́n kàn lè máa sọ èdè wọn. Haúsá Fúlàní lẹ́mọ̀ gbọ́ pé wọ́n jọ ń dákọ̀ kálẹ̀ káàkiri, wọ́n ń gbalẹ̀ káàkiri ni pé kán dákun, kán jáde, kán sọ pé Haúsá, this is Hausa number one nínú gbogbo àwọn orúkọ wọn, bẹ̀rẹ̀ látòrí Tafawa Balewa ní gbogbo Sardauna ní nǹkan kan tẹ́tán kó kálẹ̀. Kò sí the real Hausa man nínú gbogbo àwọn tẹ́tán tí ń ṣe nínú kínní. So àwọn tán gbalẹ̀ ní nígbà tán gbalẹ̀ tán, tán bẹ̀rẹ̀ sí wọn di babalẹ̀ àwọn ìlú lọ́rin. So ojú kálukú ti bẹ̀rẹ̀ sí máa là pẹ̀lú nǹkan tó ń ṣe, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Fúlàní àti gbogbo ìlú. Ṣé ńgbà táwọn ìlú kan tó yẹ pé wọ́n tún jọ gbọ́ra wọn yé níwọ̀nba tún mọ̀ tí ń lọ kó pé nígbà náà lọ́wọ́ jẹ́ pé nílẹ̀ Yorùbá làwa ṣe pé àwa fẹ́ gbà wọ́n láàyè, àwa fẹ́ gọ sẹ́yìn ẹ̀sìn, àwa sọ pé ṣẹ̀ríà ni, ṣẹ̀ríà ni, ṣẹ̀ríà ni. Kò sẹ́ni tí ṣẹ̀ríà ò lè dùn mọ́. Ṣé mo bá sùn tó yẹ pé mo ṣílẹ̀kùn mi lẹ̀, tẹ́rù ọ̀bà mi pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí ẹrù mi, wọ́n bá dé bí yàn bá tiẹ̀ mu yóò jìyà ní oṣù kìíní bó lọ́kàn yẹn sí ní balẹ̀. But ẹni tó fẹ́ ṣòfin wípé kán mọ́ gbé nǹkan ẹ̀hún gan fúnra rẹ̀ ó lè ibo lẹ́gbẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀, ibo náà gbé ti fẹ́ establish ẹ̀, báwo ni ó ṣe bẹ̀rẹ̀, àwọn eléwo ní staff wọn, bó ni wọn ò sí ní bu àbẹ̀tẹ́lẹ̀, bó ni wọn ò sí ní lọ́ọ́ rí mọ́ kí àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, bó ni wọn ò sí ní tí nǹkan mìíràn tó yẹ kó tún yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Mi ò, I didn't call them rapists, torí gbogbo nǹkan títí yín báyìí upside down lẹ́mọ̀ gbé. I'm not calling anybody to be a rapist, but nǹkan tí mo sọ pé báwo la ṣe ní bá ìwà burúkú tó yẹ pé wà contrary to nǹkan tí ẹ̀sìn sọ pé ká mọ̀ ṣe lọ́wọ́ wọn. Ẹ wo nǹkan tí bàbá yẹn sọ nínú Waziri tó sọ, ẹ gbọ́ nǹkan tó sọ: they've been on ground for long and they are moving, tó yẹ pé they want to do more and more and more. Ẹ wo ọ̀rọ̀ tó sọ lórí pé tó wá settlement láàrin àwọn gbogbo ẹ̀sìn láti pé kó má jẹ́ pé ìjà yóò mọ̀ wáyé, èyí tó sọ directly, though kò mention orúkọ níbí, but nínú àwọn videos wọn tó ń ṣe kálẹ̀ káàkiri tí wọ́n attach, wọ́n fi fọ́tò Akeugba Gold sí, and they did not rebuke it, torí ọmọ tó ṣe ti yẹ̀yẹ́ ti yẹ̀yẹ́ ti gbogbo ẹ̀ ni wọ́n fi ṣe ń gbà náà. Kò sẹ́ni kankan tó jáde tó rebuke ẹ̀ pé ntọ́mọ yìí ṣe o, àwòrán níṣẹ́ nǹkan tó ṣe ṣé ẹ̀kọ́ nìyẹn. The same man ló wà ní camp Akeugba Gold lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n fi sọ pé rárá rárá, ọ̀yìn ará Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́dọ̀ kírun, tó ń fi make special announcement bí ìgbà tó pé governor àbí president kan ló jáde tó pé ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, òun direct kìíní yìí sí yín. How I wish I can lay my hand on that video, láti pé kí n play video yẹn fáwọn èèyàn wa kẹ́ríkẹ́ gbọ́ kẹ́ ẹ mọ̀ pé an ordinary person, common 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 nínú common thing, wọ́n á fún Ògbómọ̀ṣọ́ ní order ìpè yẹn aráàlú níbi tá a lọ́ba, ìlú tó lọ́ba tó níjòyè, wọ́n sọ pé àwọn ń fún yín ní order, ẹ ò gbọ́dọ̀ lọ rí kírun. In fact, bàbá yẹn tí ó ti fọ́ra rẹ̀ jẹ́ náà ní ìwé mi òun tó fún ní wọ̀zírí, ìwọ̀ wọ̀zírí òṣì tí ń bá kálẹ̀ káàkiri, tán pera wọn ní wọ̀zírí ẹ̀sìn kálẹ̀ káàkiri. Ẹni tí ń pera rẹ̀ ń wọ̀zírí tó yẹ pé kò lè wá àlàáfíà láàrin ìlú sílùú, láàrin ẹ̀sìn sẹ́sìn, ìlú dẹni tí ń ṣẹ̀ṣẹ̀ tó ń bínú pé kan. At the end of the day, a padà rí fọ́tò tiẹ̀ náà níbi tó gbé ti lọ rí ṣe pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Àwọn sọ pé there is something wrong about it tí wọ́n bá lè lọ rí ṣe pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe wípé torí pé ọ wà láàfíà. Èmi ò mọ̀ o, bẹ́ẹ̀ yìí tó lọ rí ṣe, bẹ́ẹ̀ ọ lọ rí ṣe torí pé ọ lọ wà láàfíà ni o, àbó ní contribution kan tí àwọn oníṣẹ̀ṣe ń ṣe fún wọn náà tí wọn náà wá torí ẹ lọ rí ṣe tó lọ rí ṣe pọ̀ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe tẹ́ fi jọ ya fọ́tò. Lọ́ba níkà kọ́ ló frame ẹ̀, picture yẹn náà ni mo gbé jáde tí gbogbo ayé tẹ́ rí yẹn. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kán fi irọ́, ẹ má jẹ́ kán fi irọ́, ẹ má jẹ́ kán fi irọ́ kán wá máa fi dà á láàmú lórí ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni problem ta ní ní ìlú ní ní nílùú nílùú ilẹ̀ Yorùbá. Yorùbá nation will lè ever work lópin ìgbà tí irú àwọn tẹ́ rí rádaràda ẹ̀ tán bá wà ń bẹ̀. Ẹ̀yin mọ̀ ṣe kó Rashidi mọ́ra ni. Ẹ̀yin mọ̀rú ìrìn àjò tí wọ́n nìkan fi kó ọba Ìwó mọ́ra, because they are there before ọba Ìwó came. When ọba Ìwó came in, he came in through all the rituals tó yẹ kán lè ṣe, gbogbo nǹkan ìṣẹ̀ṣe ìbílẹ̀ tó yẹ kán ṣe nílùú ìní Abdulrasheed pass through pátápátá kó tó di pé ọ̀dọ̀ ọba. Wọ́n tẹ àwọn ojú tán fẹ́ tẹ̀ mọ́lẹ̀, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní gbogbo time yẹn. Ṣùgbọ́n suddenly ńgbà wọn lòrí gbé nǹkan wọn tán fẹ́ lòrí gbé, wọn lòrí gbé sí níwájú. Tó bá fẹ́ ká operate dáadáa, kí gbogbo àwọn àgbáyé kan bẹ̀rẹ̀ sí mọ support nǹkan tá à ń ṣe nísìn, àfi kó fún wa ní mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ó mo ti fún wa ní mufti, mo ti fún wọn ní waziri, wọ́n sì bẹ̀rẹ̀ sí mọ fúnra wọn lóye kálẹ̀ káàkiri nìyẹn. Ẹ wo picture àwọn Arab tí wọ́n jọ wá sí, kí làwọn wá ṣe lórí conference tó ń ṣe láàrin ara wọn ni? But wọ́n láti pè wọ́n wá káwọn náà kán wá witness báwọn ṣe ń pèrò òjọ ni. Wọ́n láti pè wọ́n wá kán láti wá fi wọn pa báwọn ti ṣe ń pèrò òjọ ni o. Tó tẹ́ ò bá tí wọn ò bá tí gba title, wọn ò lè rówó gbà lóde. Title yẹn ni owó tí wọ́n máa fi fún wọn ní èmi ni mufti, èmi ni waziri, èmi ni. Tá a bá tú kalẹ̀ ní bọ́n ṣe máa ń tu ní tu ní tu títò yìí, kí ni waziri, kí ni wọ́kìlì? Ẹ tú waziri, wọ́kìlì, tá a bá ní ká gbé kalẹ̀, kí ló lè mú kọ́ ẹ pé àti waziri àti wọ́kìlì ọ̀hún náà lórí ẹ̀sìn, kí ló dé tí mo fi lè ṣe papọ̀? Kí ló dé tí mo fi lè jọ jókòó pẹ̀lú ṣúgà? Torí pé all this oyè tẹ́ tí kálukú ń fúnra wọn yẹn, they just feel like they want themselves to be recognized.
Internationally. N tí ń ṣẹlẹ̀ nìyẹn. Kìí ṣe pé bóyá wọ́n nípa kan tán kó lórí ẹ̀sìn, wọ́n ń ṣe láti náà lè máa fi rí owó gbà káàkiri ni. So kẹ tó wá rí, kẹ tó fọ báyìí, wọ́n sọ pé àwọn fẹ́ ṣe kinní kan, wọ́n kàn dé lọ rí gbé Arab kan, wọ́n pé kọ́ mọ̀ bọ̀ wá, òun náà mọ̀ jẹ́ witness, wọ́n mọ̀ jẹ́ agent àwọn tọ̀hún. Ìwọ Arab mọ̀ bọ̀ wá pé a fẹ́ ṣe program kankan, so kéèyàn da jàlábí àkàlẹ̀, kó da kinní látòkè délẹ̀, kó wá ṣe. It doesn't mean it means pé ó ti di so pious pé kò tí àti rẹ̀ ni Ọlọ́run bíi tètè ẹ̀ ní. Ẹ gbàgbé ẹ̀. Labourer tó wà lọ́hùn gan náà wọṣọ mọ́ ṣe wọṣọ gan wọṣọ yẹn. So kò sẹ́ni tó lè rent wọ̀lú tí wọ́n kàn máa play role pé Arab lòun, àfa lòun, kíní kan kankan, wọ́n kàn máa fi ṣe láti máa fi kó àwọn èèyàn wa lómi ọbẹ̀ jẹ, ń gbé búrẹ́dì wọn láti máa fi kó wa lómi ọbẹ̀ jẹ. Enough is enough. Àwọn sọ pé kẹ́nìkan kan mọ́ sòfin rẹ̀ bó a ṣe fẹ́ sòfin rẹ̀, kọ́kọ́ bẹ̀rẹ̀ òfin yẹn nínú ilé rẹ̀, tó bá rí ṣe, ó parí. So láti máa sọ pé káwọn èèyàn máa wà láàfíà láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, kẹ́nìkan wá jáde kó wá máa bẹ̀rẹ̀ sí máa béèbù wípé gbogbo nǹkan tó ń ṣe yìí irọ́ ni, ibi ní ń pa wọ́n náà fi lọ rí èyí tí wọ́n lọ ṣe pẹ̀lú àwọn tọ̀hún, kí ní í ṣe ẹ́, ó ti yó tán ni. So lọ rí ṣe donation níbẹ̀. So ẹ̀yin èèyàn wa, pẹ̀lú ògo Ọlọ́run, mo ń ẹ kú ojú lọ́nà gbogbo àwọn tape tí wọ́n ṣe pẹ̀lú àwọn Arabs yẹn lọ́tọ̀ọ̀tọ̀, tó yẹ pé tẹ́ fi mọ̀ wípé wọ́n ń pè wọ́n wọlé ni láti lè pé kán lè bá a mọ̀ ṣó wípé àwọn ní èrò, àwọn ń kó èrò jọ. Iná fi láwọn tán march, iná fi láwọn tán ní uniform oríṣi kan náà, tán fi lẹ́yìn tí ń tẹ̀lé wọn tìbọn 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 lẹ́gbẹ̀ẹ́ tán mọ̀ gbé káàkiri. Tẹ́kẹ̀ bá ṣe pé òfin Nàìjíríà, but I know we are getting there, we are getting there. Wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ kó gbogbo àwọn tán gbé ìbọn káàkiri nígboro pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sì rí mo ṣe kó gbogbo wọn náà mọ́. But tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí mi pẹ̀lú yín kájọ bíra wa léèrè pé kí la tún fẹ́ sọ lórí ẹ̀sìn fúnra wa mọ́ nígbà tá a bá ti lè dá láàrin ara wa síra wa. A ò níwà tó dáa, a dẹ̀ sọ pé a fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn fún wa. A ò ní ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, ẹ̀gbẹ́tọ̀ ẹlẹ́tọ̀ fún ẹ wá délẹ̀ ní ìṣẹ́ wa lẹ fẹ́ ṣòfin lórí pé ẹ a fẹ́ ṣòfin lórí bá ṣe máa ṣòfin láàrin ara wa. Lópin ìgbà tí àwọn gan náà bá ti lè dúró lórí òdodo, gbogbo nǹkan yóò tán bá láwọn bá fẹ́ gbé wá fún wa, irọ́ ló wà ń díẹ̀. Wọ́n cham ẹ wò, ẹ wò, kìí ṣe pé ti tòògùn, kìí ṣe pé ti nǹkan kan. Wọ́n brainwash Abdulrasheed ni. Abdulrasheed náà dá tiẹ̀ fúnra ara rẹ̀, òun náà ní tiẹ̀ lára, ọba Ìwó, òun náà ní tiẹ̀ lára o, but wọ́n padà brainwash ẹ̀ ní. Nígbà wọ́n brainwash ẹ̀ tán, before you know it, ó join wọn. That is it. That is why tán fi lọ sí Saudi Arabia, tán fi lọ rí present ẹ̀ fún àwọn kan ní Saudi Arabia, tán sọ fún wọn pé àwọn ọmọ ọba àlù ta ló pẹ́ kán gbórúkọ wọn jáde, ta ló mọ̀ wọn níbẹ̀ yẹn. So a business partners can be business partners. Irú nature bọ́n ṣe ń dress ilẹ̀ ṣe rí wọn yẹn. So tán bá dress báyẹn, kò mí ní pé láti àwọn ọmọ ọba àbáwọn ọmọ òye kan ló fi wọ́n ṣe kíní kan, àbí bóyá gọ́ọ̀mẹ̀ntì Saudi ló fún wọn lágbára. Gọ́ọ̀mẹ̀ntì Saudi èyí fún wọn lówó láti pé kán máa ṣe gbogbo nǹkan tẹ́lẹ̀ tán ṣe yẹn. Gọ́ọ̀mẹ̀ntì Saudi tó bá fẹ́ ṣe project, yóò make sure pé òun mójútó nǹkan tó ń fẹ́ ṣe, yóò jẹ́ láwọn tí wọ́n yàn tì dóò. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti lọ rí register lábẹ́ wọn tán, lọ rí kọ́ wọn bọ́. Wọn á sọ pé àwọn fáwọn ọmọ ní scholarship. Ẹ kàn déédéé rí i pé wọ́n sọ pé kọ́mọ yẹn ọmọ bọ̀ akọ́ àwọn lọ fún scholarship ní. Nígbà tí ó bá fi dé, ìgbà tí ó bá dé tán ní ìsìn náà, wàá sọ pé bàbá òun tó ràn òun lọ sí ilé kí ó tó ṣe gbogbo ẹ̀ ní ìsìn, gbogbo ìwà tí bàbá òun ti ń wú bọ̀ láti ọtí tí ń wú bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ náà ni. So máa fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ̀ ní ìsìn pé àti rí afẹ́fẹ́ ti fẹ́ ní ìsìn, àti rí fòbá adìẹ. Àwọn tó ń sọ pé nǹkan tí Akéwùgbà Gold ṣe kò dáa, àwọn gangan ti ṣerú ẹ̀ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dábẹ́. Bàbá Akéwùgbà Gold, Ọlọ́run bá kò ní kú lẹ́yìn yín. Ẹ gbìyànjú, ẹ bá wà àlàáfíà sí ilẹ̀ Yorùbá. A ò fẹ́ fìtínà, a ò fẹ́ ìyà. Lópin ìgbà tí kálukú ọba ti máa ṣe ẹ̀sìn rẹ̀ bó ti ṣe wù, bó ti ṣe tẹ́ lọ́rùn. Ìdájọ́ di kíni? Ìdájọ́ di tọ́lọ́run. O ò lè wá fẹ́ mọ pọ́ mọ force ẹ̀sìn lẹ́nìkan lọ́rùn, kó wá pé ẹnìkan ló mọ̀ ṣe, ẹnìkan kọ́ ni ò mọ̀ ṣe. Tiẹ̀ tó mọ̀ ṣe, dìímú kọ́ mọ̀ ṣe, ó kù wọ́ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ tó dá ẹ. Tèmi tí mo mọ̀ ṣe, fi mí lẹ̀ kí n mọ̀ ṣe bó ti ṣe wù mí. Wọ́n bá ní bó bá ṣe wù kálukú ní ṣe ṣe mọ̀ létí tiẹ̀, wọn ò kàn nípa. La yukallifu Allahu nafsan. Even Islamically, wọ́n ti sọ fún wa pé a ò kì í kan ẹnìkankan nípa, a ò gbọ́dọ̀ jẹ́ ẹnìkankan nípa láti pé kó ṣẹ̀sìn. Ẹ wá gbọ́ nǹkan tí idiot yẹn tó wí ní sí sẹ́yìn. I use that word for him because kò ronú wò. Àti pé màá padà analyse nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin gbogbo wọn. Èmi tí mo ti ń ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú Yunusa àti ọba Ìwó, wàláhì mo ti mọ̀. Mo jókòó pẹ̀lú àwọn ẹni Ọlọ́run ọba kan ní nǹkan bíi ijọ́ 2 sẹ́yìn. Wọ́n dẹ̀ analyse ẹ̀ fún mi gidi gan, nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n ní àwọn tó ń tún tì wọ́n lẹ́yìn, gbogbo àwọn tó ń gbèrú mọ́tò fún Yunusa kó ṣe kíní nǹkan kan tí wọ́n lè jáde síta pé àwọn làwọn gbé fún yẹn. Gbogbo orú àwọn yẹn, ó ní nǹkan tí wọ́n fẹ́ benefit lábẹ́ àwọn náà mọ nǹkan táwọn fẹ́ benefit. Ó lè mọ̀ yé àwa, but ó yé àwọn dáadáa. But nǹkan tí wọ́n fẹ́ mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ lọ rí mọ̀ ni pé good or bad, Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ sí tú àṣírí wọn, kò ní yé tú àṣírí wọn. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.